Alágbára gíga òde ọ̀run, ẹ̀rù jẹ̀jẹ̀ nínú àwọn ọ̀run, ọba tó lágbára tó lọ kánrin kése, ẹ̀mí ńlá inú àwọn wòlíì, ọba àwọn ọba, ọlọ́wọ́ kábíkábí, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣeé gbámú, bàbá mi ọkọ àwọn àjẹ́, bàbá aláìní bàbá, ọkọ opó, bẹ̀m̀bẹ́ ojú ọ̀run tó ṣòro lù fèṣùjó. A lè wí lè ṣe, a lè ṣe lè wí, akékaka kọ́lọ́rọ̀ ó gbọ́, tí bàbá kú bàbá ńlá ọlọ́rọ̀ bá wá gbọ́, kí ló ń gan tó fẹ́ ṣe sí? Ọlọ́run ìgbàlà wa, Ọlọ́run ìsádi, ọba tó tóbi, tó fẹ̀, tó jìn, tí ò lódiwọ̀n, ògo ni forúkọ rẹ o. O ṣé olóore, Ọlọ́run gba ọpẹ́ wa fún ọjọ́ kẹta àdúrà yìí, ìjìnlẹ̀ ìfẹ́ gba ìyìn wa fún àánú tó pọ̀ bí iyanrìn tí mo rí lójúmọ́ látọ̀dọ̀ Jésù Olúwa, kí lèmi ó fi fún. Ayérayé àgbé ọ̀gá, Ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé, bá ti ń lọ sínú àdúrà, máa bá wa lọ. Gbogbo ẹ̀ṣẹ̀ ọ̀run dáríjì wá. Ẹ̀mí mímọ́ rẹ má jò fi wá sílẹ̀ lónìí. Jésù Olúwa wa, àmín. Mo kà láti inú ìwé Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 6. Ó ní pé Ọlọ́run sọ pé, ó ní báyìí ni Olúwa wí, jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó tàn sí inú òkùnkùn. Let light shine out of darkness. Jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó tàn ní inú òkùnkùn. Make his light shine in our hearts to give us the light of knowledge of the glory of God in the face of Christ. Ó ní kí ìmọ́lẹ̀ wa kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí àwa fúnra wa a ó fi rí ìmọ́lẹ̀ ní inú wa, nínú òye, a ó fi ní òye Ọlọ́run. Lórúkọ Jésù mo gbàdúrà. Ohun gangan tó jẹ́ kókó àdúrà wa láàárọ̀ yìí sọ wípé let there be light in darkness. Gbogbo ohun tó ṣókùnkùn nínú ayé rẹ, wàá sáré sọ fún Ọlọ́run. Olúwa, láti January, gbogbo ohun tó ṣókùnkùn nínú ayé mi, Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, láti January wá, gbogbo ohun tó ṣókùnkùn nínú ayé mi, December ni mo wà yìí, Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sí. Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sí. Ohun tó ṣókùnkùn nínú ilé mi, Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sí. Ohun tó ṣókùnkùn nínú ẹ̀kọ́ mi, Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sí. Ohun tó ṣókùnkùn nínú ayé àwọn ọmọ mi, Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sí. Ohun tó ṣókùnkùn nínú ayé aya rẹ, ó yá máa sọ fún Ọlọ́run, Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sí. Ohun tó ṣókùnkùn nínú iṣẹ́ mi, Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sí. Nínú ilé mi, nínú ẹbí mi, láyé ìyá, láyé ẹ̀gbọ́n, láyé àbúrò, ohun gbogbo tó ṣókùnkùn nínú ayé wa, Olúwa tan ìmọ́lẹ̀ sí. Ah, orúkọ Jésù, gbogbo ohun tó ṣókùnkùn nínú ayé rẹ, Bọ́láńlé, ọ̀run tan ìmọ́lẹ̀ sí. Orúkọ Jésù, tan ìmọ́lẹ̀ sí. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, ní gbogbo December, òkùnkùn ayé má jẹ́ ó borí mi. Orúkọ Jésù, òkùnkùn má jẹ́ ó gbé mi mì. Òkùnkùn má jẹ́ ó gbé mi mì. Òkùnkùn má jẹ́ ó gbé mi mì. Ṣé o mọ̀ pé àwọn kan December náà máa fi ń ṣọ̀fọ̀? Orúkọ Jésù, òkùnkùn má jẹ́ ó gbé mi mì nínú December yìí. Lórúkọ Jésù, òkùnkùn ayé má jẹ́ ó borí mi tọmọtọmọ, tọkọtọkọ, tilé tẹbí tará. Orúkọ Jésù, òkùnkùn ayé má jẹ́ ó borí mi. Orúkọ Jésù, òkùnkùn ayé má jẹ́ ó borí mi. Sọ́ọ̀dì àdúrà. Orúkọ Jésù, òkùnkùn ayé má jẹ́ ó borí mi, má jẹ́ ó gbọmọ lọ́wọ́ mi, má jẹ́ ó gbọ́kọ lọ́wọ́ mi, má jẹ́ ó gbà mí. Lórúkọ Jésù, má jẹ́ ó gba ìyá, gba ẹ̀gbọ́n, gba àbúrò lọ́wọ́ mi. Orúkọ Jésù, èmi gan, orúkọ Jésù, òkùnkùn ayé má jẹ́ ó mú mi. Ọlọ́run jàre kó ṣàánú. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, nínú oṣù December tí mo wà yìí, lórúkọ Jésù, mo gbàdúrà lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, lórúkọ Jésù. Orúkọ Jésù, yọ́nú sí mi, kó ṣàánú fún mi, kó ta mí lọ́rẹ ọdún. Olúwa ta mí lọ́rẹ ọdún. Olúwa ta mí lọ́rẹ ọdún. Yọ́nú sí mi, kó ta mí lọ́rẹ ọdún. Yọ́nú sí mi, kó ta mí lọ́rẹ ọdún. Nínú oṣù kejìlá, Olúwa ta mí lọ́rẹ ọdún. Orúkọ Jésù, Ọlọ́run ta mí lọ́rẹ ọdún. Àjíǹde àti ìyè ta mí lọ́rẹ ọdún. Orúkọ Jésù, ta mí lọ́rẹ ọdún. Tọmọtọmọ mi ta wá lọ́rẹ ọdún. Tọkọtọkọ mi ta wá lọ́rẹ ọdún. Tìyá tẹ̀gbọ́n tàbúrò, Olúwa ta wá lọ́rẹ ọdún. Lórúkọ Jésù, Ọlọ́run ta wá lọ́rẹ ọdún. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, nínú oṣù December, lórúkọ Jésù, jẹ́ kí ọdún yìí, jẹ́ kí ó san mí, kó san ilé mi.
Orúkọ Jésù, ọdún tá a fẹ́ ṣe, Olúwa jẹ́ ó san mí kó san ilé mi. Orúkọ Jésù, Ọlọ́run jẹ́ ó san mí kó san ilé mi. Ayérayé jẹ́ kóṣù yìí ó dára fún wa. Ọkàn wa jẹ́ ó balẹ̀ nínú oṣù yìí. Jésù Olúwa wa. Wà wá gbàdúrà tó kẹ́yìn yìí. Orúkọ Jésù, má jẹ́ mọ ìtìjú nínú oṣù kejìlá yìí, má jẹ́ mọ ẹkún, má jẹ́ mọ ìtìjú, ìkorò má jẹ́ ó borí mi lórúkọ Jésù. Ọlọ́run, mo bẹ̀ ọ́, òkùnkùn má jẹ́ ó gbé mi mì, má jẹ́ ó borí mi. Orúkọ Jésù, kó o ṣàánú fún mi. Orúkọ Jésù, kó o gbé mi ró àtèmi àti ilé mi. Ọlọ́run gbé wa ró lórúkọ Jésù. Jẹ́ ká rẹ́yìn oṣù yìí. Orúkọ Jésù, jẹ́ arẹ́yìn oṣù yìí. Ọlọ́run mú wa já gbangba. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa, ẹ̀yin ènìyàn mi, lórúkọ Jésù. Ọkàn wa balẹ̀, inú wa dùn, ayọ̀ Kristi yóò bá wa gbé o. Òní ní ọjọ́ kẹta àdúrà yẹn, rí pé o gbàdúrà yìí kò sì fi ránṣẹ́ sẹ́lòmíì. Àdúrà ò ní ṣe tiwa tì. Èmi náà ní olólùfẹ́ yín, Bọ́láńlé Ọlátóbi Ọlọ́finlóye, Lady Evangelist. God bless you. I love you always.